Lò fídíò yín o. Ẹ lò fídíò yín.
Ẹ wá dómi.
Ìyá Tóbi.
Ẹ wọlé kẹ wá dómi.
Ìyá tó.
To the extent that I don go hospital, do kidney test, do everything. Doctor say, "Madam, you no dey make love, na cause am." To the extent my husband dey friend girl for street for 5 years. I go dey beg for more than 13 years, na me dey beg am to sleep with me. To the extent I go call am, come sleep with me, no go gree. My husband go leave me 5:30 in the morning for house, go meet street girl for 5 years. Then you go tell me make I forgive am. I wan take forgive am. But wetin I know to God, I no go leave the marriage. Make we dey do am dey go. I no go fornicate. If na that one I go take die, make I die. But I no comot for the marriage.
Wà lójú ẹ̀ wá ń lè báyìí.
Ẹ má sọ fún mi pé tó ti ń jáde lé ní Saturday.
Kí ló fẹ́?
Ẹ wá dómi.
Ìyá Tóbi.
Ẹ wọlé kẹ wá dómi.
Ìyá Tóbi, ó ti rùn sí mi jàre. Ṣé gbogbo ẹnu ní kí n máa fi sọ gbogbo nǹkan fún ẹni? Mo fojú sọ, mo fara sọ.
Èmi náà ti mọ̀ pé ò fẹ́ dómi mọ́. Mo ti notice torí mo ti ń rí pé o ti dómi last nísìnyí, ó ti ń wọ oṣù 6, 6 months ló fi dómi last. Ẹ kí ló dé tí mi ò deserve dídó mọ́? Kí ló dé tó fẹ́ dómi mọ́?
Wo bí àti kékeré la ti ń dóra wa, àti kékeré lèmi àti ẹ ti mọ́ra títí tá a fi fẹ́ra. Mo dó ẹ, dó ẹ, dó ẹ, mo gbádùn ẹ, ẹ tó fi bímọ mẹ́ta fún mi. Ẹ àwọn yàn yìí, òbò tó kó síwájú yìí, lọ́ọ́ fi bá ń tọ́jú àwọn ọmọ mẹ́ta tó bí fún mi jàre.
Kémi lọ tọ́jú ọmọ pẹ̀lú òbò àtọyàn?
Wo bí.
So ọyàn tèmi ò deserve mímu mọ́, òbò mi ò deserve dídó mọ́ fún dídí oṣù 6. Ó kàn déédé wá, kí ló dé? Ṣé ó sọ fún ẹ pé mo ti bímọ mẹ́ta? Ìyẹn ni pé kí n má roko dóni kọ́ńdó ó máa dómi.
Ìní Àlùkò.
Tó o bá dómi, báwo mo ṣe fẹ́ live long? Ó fẹ́ pa mí kékeré ni.
Mọ́.
Okó ẹ̀ ò lè sí mi mọ́.
Kò ló sí ẹ mọ́.
Okó ẹ̀ ò lè sí mi mọ́.
Ẹjọ́ ẹ ó ti rùn sí mi. Tí n bá ń dún ẹ ń gbà mí, wọ́n tó jẹ́ pé tí n bá ń gbé débẹ̀ ń gbà yẹn, ó máa ń da mi ni. Nísìnyí ò da mi mọ́. Ẹ wo.
Ó gbà tó o kàn án, ṣé bọ́n ṣe ń dóyàn ló ṣe ń dóyàn yẹn?
Báwo mo ti wá tó fẹ́ dún?
Last year tó dómi, ó bó ṣe dómi, ó dómi bíi pé odò aṣẹ́wó, òun dómi bíi pé òun dó àwọn èèyàn ta, òun dómi gbàgbàgbà. Ìwọ tó yẹ pé ó máa ń rọra slow ló máa fi kọ́kọ́ bẹ̀rẹ̀, gbogbo ara gan ò dá mi. Mo kàn ń wọ ẹ pé ṣọkọ mi tó ń dómi lélẹ̀.
Mo ti gbé ẹ débẹ̀ rí, mo ti fi gbogbo style yẹn gbé ẹ débẹ̀ rí, mo rí pé ò wà satisfied. Mo tún wò pé tí n bá tó kanra mọ́ ẹ kí n dún ẹ báwọn ọmọ nígbó ṣe ń dóyàn.
Mi wà satisfied.
Wọ́n ò, àwọn èèyàn ló ń sọ fún mi pé bóyá mi kàn ẹ́ dáadáa.
Dómi bí onígbó.
Mo ti dún ẹ bó nígbó.
Ó yá, wá lọ dómi ní Saturday, kò ní wá lọ dómi bí onígbó, wá kọra lọ mú gbókò fa kókó ọmọ tí wá dómi. Mo máa dóko, èmi fẹ́ dóko, kó wù mí dò, ara rìn mi, ara rìn mi, mo ti fẹ́ dóko, wù mí kí dóko.
Jẹ́ ìjà ẹ̀.
Má sọ̀rọ̀ ọmọ, àwọn ọmọ wà lọ́tọ̀, mo ti bímọ lọ́tọ̀. Ah, ọba àti máa dómi láti 18 years yẹn ò ní anything.
Ó lọ́mọ kan tó ń gbé mi débẹ̀. Ó lọ́mọ kékeré kan tó ń gbé mi débẹ̀ ń sìn.
Ẹ́?
Very soon gan mo fẹ́ mu wálé.
Ọmọ kékeré tó ń gbé débẹ̀?
Yeah, Ọlọ́run, mo fẹ́ jẹ́ kó mọ̀ ẹ́, mo fẹ́ mu wálé.
Ẹ mímọ̀ pé òun ṣeré ni, bó ṣe máa ń ṣe nìyẹn. Ṣáà wá dómi ní weekend, ara mi ń ṣe bákan.
Mo ń ṣeré. O notice pé 6 months mi ì dú ẹ.
Eh.
Ọmọdé wa òkè bẹ́ẹ̀.
Mi ìwà òkè ni mo fi Ìwọ wà
Èmi dẹ̀ wà òkè. Àti mi wà òkè. O mọ̀ pé mò ń ṣe nǹkan ta.
Òun ṣe nǹkan ta, òun dúró lómi ta.
Wo bí tí mo ṣe ń lọ yìí gan, mo fẹ́ lọ ṣe nǹkan ni.
Ó fẹ́ lọ dóbò ni bó ṣe wà So o lè dómi ìyàwó lé mọ́?
Mo fẹ́ lọ gbádùn. Àlọ́ ti sú mi.
Mo ti sú ẹ.
Àní mi láìkí ẹ mọ́, mo bá máa tọ́jú ọmọ mi.
Ah! Kí ló fẹ́ tọ́jú ọmọ lèmi wà fún?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ó yá, má worry, ó yá, lọ dóbò, lọ dóbò. Èmi náà ọ̀dà kiri tó wà lẹ́kùn lè ó ti ló ń fẹ́ dómi tẹ́lẹ̀, ayé ẹ̀ bàjẹ́, wá dómi.
Bọ̀dá ta ni?
Ah, wọ́n bá wọrí, ah, kò nobody.
Ṣé tó ń gbé lẹ́yìn?
Kò sí anybody lọ́dọ̀ wọn yẹn. Wọ́n sá lọ́dọ̀ mọ́ tó fẹ́ lọ́dọ̀.
Tó sì wá gbowó náà Calm down.
No, no, má worry, I'm okay. Má worry sẹ́, mo wà Àdìgbò lọ́dọ̀ ẹ̀ tó fẹ́ lọ́dọ̀ sẹ́.
Ó wà òkè. Ó wà òkè.
Àdìgbò go fuck.
Ṣé torí Lukman tó wá gbowó náà lọ́wọ́ mi?
Wọ́n dómi pa.
Wọ́n á ṣe kí ni?
Wọ́n dómi.
Wọ́n á dó ẹ.
Wọ́n ti how many years? Go to 40 something years àti jọ wà.
Wọ́n bí ẹ̀dá.
Wọ́n nìkan ló dómi.
Wọ́n á ṣe kí ni? Ẹ.
Wọ́n á invite ẹlòmíì, wọ́n á dómi.
Èmi ní kò Wọ́n á rún ẹ.
Wọ́n á dómi jọ. Ṣé bí wọ́n fẹ́ dómi mọ́?
Wọn ò fẹ́ ni náà.
Ó ní 6 months.
Wọ́n fẹ́ kú ni.
Ìwọ nìkan ti gbọ́. Torí pé mo ti mọ mẹ́ta, àwọn ọlọ́mọ mi ti sú ẹ.
Ta ló fẹ́ dánwò?
Máa dókòó ta, wọ́n á dómi. Ẹlòmíì ọ̀fìn lèmi náà, wọ́n á dún ìtẹ́ ó dómi.
Ó yá wọlé, òṣì ló ń ṣe, wọ́n á dó wọ̀.
Ṣé o máa dómi sí àbọ̀?
Ó mọ̀ mí àbó mọ̀ mí?
Wàláì mi ò mọ̀ yá ẹ̀, wọ́n lọ dóbò ń ta.
A ní mi ìdó ẹ mọ́.
Àní tó bá ṣàti bí ẹ̀dá wọ ṣáà máa lọ.
Wo bí.
Lẹ́yìn Saturday, máa lọ gbéjà ní síta, mo tún lè má gbé sílé. Mo lè lọ sí ibùdó mẹ́ta kí lọ. Wọ́n á dómi.
Wàá lọ sí Èbúté Mẹ́ta.
Wọ́n á dómi, máa ṣe gbogbo wọ́.
Wàá fi odidi àjálẹ̀.
Ìwọ, máa dókòó pa.
Wàá fi gbogbo dídí bá dóore kọ́.
Bẹ́ẹ̀ ni, ọkọ mi ní òdó mi mọ́ lónìí.
Wàá lọ sí Èbúté Mẹ́ta.
Ọkọ mi lónìí máa lọ dún àwọn ọmọ mi olóhùn.
Mo ní mi ìdó ẹ mọ́ for now, kó máa tọ́jú àwọn ọmọ mi.
For now, mi ẹ̀yà ìsìtọ́bọ̀ mú mi, òbò mi, àsìkò mélòó ni mo wà?
Kí ni mo wá ṣe fún ẹ?
50 years ni mo wà.
Ó ti dàgbà, mo ti dúró láti kékeré, láti 19 years èmi àti ẹ ti pàdé.
Kí ló dé? Àyà wá ní kíni?
Ah, ah, Ṣé mi try ni?
Wá dùn mí. Wá ní pé Kò bá dì ó rí ìdí oko.
Kí ló dé? Ó Jẹ́ kókó mi náà lọ́dún tó
Beautiful sister tó ní fídíò yìí, thank you. Ẹ̀yin tèmi, ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yẹn, mo tún fún yín ní comments, mo ti ń fún yín ní comment. Tí mo bá ti rí fídíò tó wà interesting bẹ́ẹ̀ yẹn, mo máa ń fẹ́ gbọ́ view àwọn èèyàn. Ṣẹ́yìn náà rí i pé iṣẹ́ ni social media ó fún wa. Tá a bá wo fídíò tán, á tún ka comment. Alhamdulillah. Yes, ẹ̀yin tèmi, welcome back. Ẹ̀yin obìnrin tẹ́ wà lórí platform mi, àbí ẹ̀yin ọkọ tẹ́ lórí ọ̀fẹ́ láti share fídíò yìí pẹ̀lú àwọn ìyàwó yín, ẹ̀yin tẹ́ ń follow mi, sister mi tó ṣe fídíò yẹn, thank you, Ọlọ́run fún yín lálùbáríkà. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ̀yin ìyàwó lé, ẹ̀yin ìyàwó lé, ẹ má pronounce fún ọkọ yín, ẹ má pronounce fún ọkọ yín pé wàá dò mí. Ẹ má pronounce fún ọkọ yín bẹ́ẹ̀. Ó máa ń jẹ́ kí okó sáwà, ó máa ń jẹ́ kí okó kú fún relationship yẹn. Wàá dó mi àti ìyàwó ilé. Ah, ọ̀nà wà tá a fi ń ṣe é, Ọ̀nà wà tá a fi máa ń sọ. Ẹ mọ́ gbàgbé, lórí ìkànnì yìí mo ti sọ rí pé obìnrin don't like ẹ ò wá dómi mọ́ o, kinní kan, o fẹ́ pa mí tì, o wá pa mí tì, o wá pa mí tì. Rárá. The more tó bá fi ń complain yẹn, the more tí kinní yẹn máa sá lọ fún ẹ. O ti become òbò rẹ ti ń nag nìyẹn. Ọgbọ́n ni mo lọ́gbọ́n ni. Ah, mo rí recently pé like àwọn elderly people, lóòótọ́ wọ́n like kí èèyàn máa sọ̀rọ̀ raw. Tí ò bá ti sọ̀rọ̀ raw, like nǹkan wò kí ń gbéra. Èmi ń sọ láàrin lọ́kọláya, there is a way you do it, there is a way you will do it. Eh? Nígbà tí bàbá ò bá fẹ́ ṣe, tí ara ti ń kú, there are so many logic, oríṣiríṣi ló wà, logic oríṣiríṣi. Ara ti ń kú, ṣó yẹ fún ìyàwó, ara ti ń kú fún ìyàwó, kò fẹ́ dìde mọ́, because ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tóbìnrin yìí sọ, ẹ̀yin náà ka comment. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní, tá a bá ní ká fi sí percentage, ó ń ṣẹlẹ̀ ní 55% homes, 55% homes. Bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn. Kò ẹ gbàgbé pé bóyá àwọn ọkùnrin ọ̀yìn, bóyá ìyàwó ti dàgbà o, ọkọ ti dàgbà o, àwọn young couples míì tí wọ́n ti bára wọn gbé ní 5, 7 years. Tó bá wá rí bẹ́ẹ̀, ah, wàá jókòó, wàá fẹ̀dí síwájú ẹ̀ ní, ò ní wọ pátá, wàá fẹ̀dí, kíní yóò dìde fún ara rẹ̀. Tó bá ti di pé o fẹ̀dí sí, o fẹ̀ òbò báyìí sí ọkọ rẹ̀, ṣó yí ẹ, tí ara rẹ̀ ò dìde mọ́, ah, ó tún fẹ́ àmójútó. Irú àwọn ọkọ tí mò ń pè nìyẹn pé ẹ wá, ẹ wá, ẹ wá gba, ẹ wá gba oògùn, ẹ wá gba herbal remedy. Tó bá ti di pé ìwọ ìyàwó o fẹ̀dí báyìí, o kàn mọ́mọ́, o ṣe bí pé o sùn lọ, ló wá yàdí báyìí, àwọn ọkọ tó ṣá prápra inú ojú oorun rẹ, kó ká sọ pé o tiẹ̀ pretend tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú oorun yẹn ni wàá ti mọ gbọ́ kékeré kan rìn ẹ̀ lábẹ́. Or otherwise, ìwọ fúnra rẹ, ṣó yé yín? Eléyìí tá à ń ṣe yìí lọ́kọ-láya, ẹ̀yin ẹ gbọ́, ó like ó sad. Irú ọ̀rọ̀ tí wọ́n sọ tó fi ṣe content yẹn, ó sad kí àwọn young ṣàgùrò kan mọ̀ gbọ́ pé nǹkan tí àwọn obìnrin kan go through nínú marriage nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ rí pé àwọn èèyàn kan wọ́n kọ comment bẹ́ẹ̀ pé, "Yes, it's actually, that is what I've been going through." Èèyàn kan sọ pé for the past 22 years, èèyàn kan sọ pé for the past 3 years, èèyàn kan sọ pé last year, for one year. It's true, it's happening. Àwọn kan ti gbẹ́lú lé 6 months báyìí. Àìmọye àwọn ọkùnrin tó ní ìyàwó mi ò mọ̀ wù mí mọ́, ìyàwó mi ò mọ̀ wù mí mọ́. Kí ló dé? Kí ló dé? Okay, ara logic, wàá make sure pé ojú wa tiẹ̀ ó ṣe méjì, wàá wá fọwọ́ bí ẹni pé òun fọwọ́ rin bí apá, bí ẹni pé òbò rẹ, bí ẹni pé ó ń yún ẹ, bí ẹni pé ó ń yún ẹ. Tó bá ti wá di pé kò tún já sí náà, kò tún já sí gaskiya, irú àwọn ọkọ bẹ́ẹ̀ làwa ń pè, irú àwa ọkọ bẹ́ẹ̀ là ń pè. Tó bá tó wá di pé ọkọ tó wá ṣe fọ́kọ bẹ́ẹ̀ kò já sí, ìwọ obìnrin tó ń gbọ́ mi yìí, pè mí lẹ́yìn kámẹ́rà, pè mí lẹ́yìn kámẹ́rà. A ti fún mo ti fún ọkùnrin ní oore ọ̀fẹ́ pé ìdákọ́lẹ̀ náà ni kíyàwó rẹ̀ mọ́ wù ẹ́ mọ́. Ìdákọ́lẹ̀ náà ni. Ìwọ tó bá rí pé ìyàwó rẹ̀ yẹn ò tiẹ̀ fẹ́ bá a sùn mọ́ pátápátá, obìnrin yẹn ṣe kinní kan tó jẹ́ pé ó bring ẹ down, obìnrin yẹn ti ṣe kinní kan fún ẹ, a ní oore ọ̀fẹ́ wà, ṣó yé yín? Àwọn kan sọ wípé ẹni táwọn bá ti lọ ta, tí táwọn bá ti lọ ṣe ta, táwọn bá padà dé, yes, àwọn máa ń rí ṣe. Fine, that is your own, but make sure pé òun protect ara rẹ, o dẹ̀ kó bá ìyàwó rẹ tó wà nílé. Kókó ọ̀rọ̀ náà ni pé as ìyàwó rẹ, ó gbọ́dọ̀ máa rí ẹ as ọkọ, kò gbọ́dọ̀ máa já pé, ah, irú ọkọ wo wá lélẹ̀? Like mo sọ, mo ní maybe be the way I was brought up. Ẹ gbàgbé pé mo ń ṣe teaching lórí bíbá yìí, ṣó yé yín? Mo sọ pé iṣẹ́ mi ni mo gbé wá bíbí. Like èmi ò lè sọ ho àfọkùnrin, ó sound somehow, ó sound somehow pé kí n sọ wípé ẹ ó yá, wá dómi, wá dómi. Tá a bá wà lórí bẹ́ẹ̀dì tó ti ń ṣe lọ, as ringing tone, a lè lò pé, "Yes, dómi dáadáa, dómi dáadáa," as ringing tone. Kì í ṣe irú content yìí. I'm telling you, ó sudden. Ẹ rí nǹkan tọkọ yẹn ń sọ, ọkọ yẹn sọ pé òun ò lè dó mọ́, òun ti ń dó àwọn ta, òun ti ń dó àwọn ta. At the end of the day, tíyàwó bá wá dúró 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 tó rí ọkọ, kí ni ìsíkọ̀tò ìyàwó òde? According to that content, ìyàwó yẹn ò tí ì gbójú náà, ìyàwó yẹn ò tí ì gbójú náà. So ìwọ tó bá find ara rẹ nínú position yìí, yálà ìwọ obìnrin ni, ah, like bó ṣe bóyá bó ṣe dẹra kalẹ̀ ní repackage, bó ṣe pé bóyá a kind of odour ni, take care of it. Bó ṣe pé neatness yẹn ò tó ni, take care. Bó ṣe pé abẹ́ yẹn fẹ̀ ni, make sure as obìnrin kó get to the root of the bottom ìdí tí ọkọ rẹ ò fi fẹ́ súnmọ́ ẹ mọ́. Tó bá jẹ́ wá pé natural phenomenon ní, ẹ̀yin ọkọ, ìwọ náà wá solution sí ọ̀rọ̀ ara rẹ, Wá solution sí ọ̀rọ̀ ara rẹ̀. Ṣé báwọn kan ló sọ pé àwọn kọ́kọ́ lọ ṣètánná ṣáà take care ara rẹ̀. Àlẹ́ ní ìwọ àlẹ́ monitor yín to that extent data, àmọ́ take care ara rẹ̀, mọ́ kó bá obìnrin olóbìnrin. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lénìí tó jẹ́ pé you are still young, like 45, you understand? You are 50, you are 60, you are 70, you are 80, yes, 90, you are still young. Èèyàn tó bá ti kú, òun ló ti hold ló wá kú. In as much as ẹ̀ ń gbọ́ mi tí ara rẹ̀ sì ń dìde fún ìyàwó rẹ̀, o mọ̀ nǹkan tọ́lọ́run ṣe fún ẹ, ṣe alhamdulillahi rabbil alamin. Sọ pé Olúwa mo dúpẹ́. Gbogbo èdè tó bá fi sọ, sọ pé Ọlọ́run Allah na gode maka. Ó sọ pé ìwọ ọkùnrin sàn-sàn ni ẹ. Mi ò mọ bó ṣe gbéra rẹ dé level yẹn o. Anyhow, anyhow, bó ṣe wọ́n jẹ́ customer mi ni, ṣe alhamdulillahi, ṣe alhamdulillahi. Anywhere dẹ́ bẹ́ ṣe bá ṣe máa get ẹ̀ túláàsì ni pé ẹ máa ṣèbálòpọ̀ pẹ̀lú ìyàwó yín. Ta ni kó fẹ́, ta ni kó bẹ́ẹ̀ dúró? Òun lè rí inú content yẹn, ó náà dé lọ gbé bá bọ̀dá kan. Ẹ wo bó ṣe bọ́kọ ṣe jáyà tó ìyàwó bá dẹ̀ ti gbé, tí ìyàwó bá ti di pé ó ń gbé lọ fún bọ̀dá kan ta, ẹ mọ̀ pé ewu ti dé nìyẹn fún ọkọ. Ewu dé, ewu dé. So mi ò mọ bẹ́ẹ̀ ṣe manage ẹ̀, mi ò mọ bó ṣe manage ẹ̀. Wá ọ̀nà kọ̀nà, wá ọ̀nà kọ̀nà. Bó ṣe pé wàá fẹ́ ìyàwó mi ní tìyàwó ẹ̀, jẹ́ kó understand díẹ̀ bẹ́ẹ̀. Kọ́lọ́n jẹ́ kó jẹ́ ìyàwó tó máa understand bẹ́ẹ̀ náà ni. Kò pọn dandan pé kí wọ́n wà nílé kan náà. Ṣó yé yín? Tó bá ti di pé obìnrin ti ń lanu gbàgà báyẹn, sọ wípé wàá dómi gaskiya kai, ó ti ṣí, ó bọ́ ọmọ rí ẹ ṣí dànù. Ẹ̀yin ọkùnrin, ẹ má jẹ́ kó dé extent yẹn. Ìwọ obìnrin náà, má jẹ́ kó dé extent yẹn. Tó bá ti mójútó gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gaskiya, tó rí i pé kí ló tún wá kù, mo ti ṣe gbogbo ẹ̀, síbẹ̀síbẹ̀ náà ọkọ mi yìí, mi ìwọ ọkọ mi yìí dó mọ̀, pè mí lẹ́yìn kámẹ́rà. Fún ìwọ ọkùnrin náà, ó lè pè mí. Mo ní ìdákọ́lẹ̀ ní ara ìdákọ́lẹ̀ náà ni pé kíyàwó èèyàn mọ́ bùyàn mọ́. Ara ìdákọ́lẹ̀ ni. O lè wá tọ́jú ìdákọ́lẹ̀ rẹ. Maybe o fẹ́ lọ gbá away, protect yourself. Èmi kókó ọ̀rọ̀ ni pé kí ọkọ wá sọ wípé èmi sú òun. Ah, ọmọ, níbo wọ́n ti ń sọ bẹ́ẹ̀? Níbo wọ́n ti.
So I fit forgive am o, but I no comot o. But no, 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 I no forgive am. But I no comot. I will not forgive him. But I no comot. Make we dey do the wicked dey go. Who go tire? My mother left my father. Till today, I no know wetin make my mama leave my papa, which is very wrong. So my children must know wetin make me dey do all wetin I dey do. So I'm not sure, Pastor. I'm not sure. That na wetin I get to talk o.
Since last year, no be laughing matter, I dey talk my own. I no dey hide my own. I dey offend my husband. Say my marriage wan break like this, like this. My husband, my marriage wan break like this, like this. So on Wednesday, I no come church. So na my first time to hear this English wey daddy dey speak. E come be like say na me daddy dey talk say marriage dey break, marriage dey break. And wetin dey break the marriage na my thirst. Because me, I dey give am banga back to back. Anytime wey you want am, I dey, I no dey carry. In fact, I no dey even dey pay. Back you, anyone o, na me be the teacher the style. No be laughing matter, I dey tell una my pain. Na me dey teach am. The kind thing you no even know sef, na me dey teach am. I dey hold that place, I dey massage am, make sure say e correct. E correct, but all be study. All be study, everything, everything comot for my body. Everything comot for my body. So tey a day, one month, na only my husband go dey tell me say, you sleep first. I dey give you before. Later if I start, you go sweat o. My husband go call we, go say, "Madam, wetin dey happen?" I say, "I no really understand o. But you sabi do all those things." But daddy, I really want to tell you, I'm offending my husband back to back. My marriage dey scatter like this. So, na my first time to come. When I dey hear daddy dey talk say marriage dey break concerning test, na me. My husband dey church there. I dey hold the hand, I say, "Abeg forgive me now. Na me daddy dey talk to me, I shut up my mouth, listen." I say, "Okay, I go listen." So when I dey listen, now so no, daddy come say, "If you know you are offending your husband, come outside." My dear, I no fit hide am again o. Be like genre.
I get you. Madam, you style. Madam, hold on, hold on. No scatter the church o.
Tèmi, really, really, ayé yìí ò dọ́gba, ayé yìí ò dọ́gba. Ibi tí àwọn first two yẹn, àwọn alákọ̀ọ́kọ́ obìnrin méjì tí mo kọ́kọ́ ṣò yẹn, ibi tí wọ́n ti ń complain, tí wọ́n ti ń fẹ̀dùn ọkàn wọn hàn pé ọkọ wọn ò súnmọ́ wọn mọ́. Eléyìí tó wọ pupa yìí, last one tí mo show rẹ̀ yìí, òun ló ń sọ wípé òun lòún offend ọkọ òun. Ìdí tó fi ń offend ọkọ ẹ̀ ni pé ó ti gbé ọkọ ẹ̀ débẹ̀ nísìn, ara rẹ̀ ti wá relax, kò wá fẹ́ máa ṣe gbogbo yẹn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ló ń ṣe bẹ́ẹ̀. Ó wá ní kí wọ́n mọ́ bá ń bẹ ọkọ òun nítorí pé kíni, àwọn words kan wà tí mo gé kúrò. Nǹkan tó sọ níbi tí mo gé yẹn, òun ni pé òun gbádùn okó ọkọ òun, Òun gbádùn okó ọkọ òun, pé òun ò rò pé tí ọkọ òun bá fi òun lẹ̀ bóun pẹ̀lú ìwà yìí tó ń ṣe fún nísìn, òun ò rò pé tóun bá fọkọ òun lẹ̀, òun ò rò pé òun lè rí ọkùnrin tó máa dàbí ọkọ òun. Ó ga. Ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀ yẹn tẹ́ sọ wípé àfọkọ mi, tí n bá fọkọ mi lẹ̀, ọkùnrin wo ló fẹ́ handle mi? Some women are in that position pé tí n bá fọkọ mi lẹ̀ pẹ̀lú gbogbo ìṣesí ẹ̀, pẹ̀lú ìwà rẹ̀, pẹ̀lú okó ẹ̀, yes, pẹ̀lú okó ẹ̀, wọn là ń discuss by, ta ló fẹ́ fit in? Ẹ̀yin mélòó nínú ọkùnrin náà ló sì lè fọwọ́ sọ̀yà pé àfìyàwó mi, àfìyàwó mi? Ẹ má gbàgbé platform lọ́kọláya nílé. Ìwọ tó bá wá rí i pé like there's nothing happening in such matter, dákun, wá solution sí ẹ, wá solution sí. Ṣóbìnrin yẹn ṣẹ̀ ẹ́ ni? Ṣọ́kọ yẹn ṣẹ̀ ẹ́ ni? Ẹ má fi kú mọ ìyá ara yín. Mi ò bá tẹ̀ ti dáríjì yìí. Vanity upon vanity. Kí ló dé? Kí ló dé? Kí ló wà ń bẹ̀ tójú òrírí? Kí ló wà ń bẹ̀? Tẹ́ ẹ bá ṣe ra yín, ẹ pera yín immediately, ẹ analyse it. Do you understand? Ìwọ tí wọ́n ṣe ẹ tó lè sọ, wàláì tàláì, ìwọ gan ló ń kó bá rẹ̀, ìwọ gan ló ń jẹrẹ ẹlẹ́sẹ̀. Ìwọ tí wọ́n ṣe ẹ tó lè sọ jáde, say it out and be free from depression, anxiety, annoyance tó ń jẹ àgọ́ ara rẹ. Ní tèmi, nínú one of the comments, ẹ̀yin náà lè rewind kẹ́ ẹ wo comment yẹn. Having tried everything, ṣé mọ̀ pé èyí kọ́ mo ti máa ń sọ wípé ẹ lọ work it out, ẹ lọ work it out. Mo sì wà lórí pé wá work it out. Mo sì wà lórí pé okay, pé á jìyà fún one or two things. Mo sì wẹ̀ mí sì wà lórí ẹ̀, but mo wá fẹ́ cruise pẹ̀lú comment kan nínú comment yẹn. Mo fẹ́ cruise pẹ̀lú ẹ̀ nísìn. Comment yẹn sọ wípé tí tóun bá jẹ́ president ìlú yìí, tóun bá jẹ́ president ìlú, òun máa fi sínú constitution pé kí wọ́n máa renew marriage. Èmi ò bá suggest, tí n bá ní kí n follow comment yẹn, mi ò bá suggest pé kí wọ́n ṣe ní 10 10 years, pé every marriages tó ẹ bá marry o, o bá marry in church ni o, o bá marry ní Islamically way ní traditional way ní anyhow or court, kí marriage máa máa expire every 10 10 years. Marriage máa máa expire every 10 10 years. So ìwọ tó bá fẹ́ra yín sìn, tínú ara yín bá dùn síra yín, ẹ máa carry marriage yẹn to the second level. Second level yẹn, ó tún máa elapse 10 years. So ẹ̀yin tẹ́ bá fẹ́ra ara yín, tẹ́ ṣì ń gbéra yín débẹ̀, tó yìí ṣe pé ẹ òbò ẹ ti sú mi, okó ẹ ti sú mi, mo ti ń fẹ́ ọmọge míì lọ́ máa fi yòókù tọ́jú àwọn ọmọ. Àbà àbà, ẹ wá dómi, ǹjẹ́ o ló ti dómi? Like seriously, instead of that, instead of that, instead of that, why not? Ẹ̀yin tẹ́ bá rí i pé ẹ gbéra yín débẹ̀ mọ́, tó ti di wàhálà, tó ti di gbọ́nmi sí ọbẹ̀ òtó, tí ẹ dùn mọ́ra yín mọ́, a jẹ́ pé ẹ ní continue second phase nìyẹn. Ìwọ as obìnrin, o ní oore ọ̀fẹ́ lọ fẹ́ lòmíì. Ìwọ ọkọ náà, o ní oore ọ̀fẹ́ lọ bá àwọn tó ń gbé ń ta yẹn, kó mú kan nínú wọn wọlé. Bẹ̀yìn tẹ́ bá fẹ́ràn ara yín bíi ti obìnrin tó wọ red yẹn tó ń sọ̀rọ̀ yẹn, ṣó yé yín? Ó fi show pé òun àtọkọ ẹ̀ sì ń gbádùn ara wọn, sì nífẹ̀ẹ́ ara wọn. Ó ní, "I held my husband hands in the church." Òun sọ wípé, "I'm the one the pastor is talking to." Ó ní ọkọ sọ pé kóun ṣáà listen sí kan tí wọ́n sọ. Ìfẹ́ sì wà láàrin wọn. Àwọn yẹn lè move to the second phase. By the second phase yẹn tó ń lọ bí 20 years again, tó ń rí i pé mo kò sí kankan bẹ́ẹ̀, ṣó yé yín, tí ìyàwó sì ní energy, but energy ọkọ is no longer for the wife. Ó ti di wàhálà wàhálà. Oníkálukú again, ẹ lọ. But obìnrin tó bá sọ pé kí ó ti sùn, òun ò fẹ́ marry, ó lè jókòó nítorí àwọn ọmọ ẹ̀. Ó mọ̀ pé tọkọ bá ṣe sí òun tí ò ṣe sí òun, òun ló ń choose bẹ́ẹ̀. What do you think about it? It was a comment o. Èmi wá cruise pẹ̀lú ẹ̀ pé ah ah, ó mọ̀ mú ọpọlọ díẹ̀ dání. Ǹjẹ́ kò mú ọpọlọ díẹ̀ dání báyìí? Even tí gọ́ọ̀mẹ̀ntì gan ò bá ṣe láàrin lọ́kọláya, ẹ lè vow bẹ́ẹ̀. You can vow bẹ́ẹ̀, you can vow bẹ́ẹ̀ instead of this wahala. Kí ni ìtumọ̀ ìgbéyàwó tí ìgbéyàwó wá níyàn lára? Kí ni àwọn next generation máa sọ tán bá rí gbogbo irú ìkan báyìí, gbogbo fídíò first woman yẹn tó sọ̀rọ̀ nípa ọkọ ẹnu church yẹn àti the second woman tó fi ṣe content yẹn? Àwọn generation Gen Z, kí lẹ fẹ́ kọ́ mọ̀ rò nípa marriage? Like, lọ́kọláya should consider this. Àwọn tó bá enter into marriage, 10 years, tá bá sì wà pa pẹ̀lú ara wa, we continue. You understand? 11th year títí di 20 years, tá bá sì wà pa, we continue. If otherwise, ìwọ obìnrin tó bá sì ní energy, lọ fẹ́ lómi tí mi bá tẹ́ ẹ lọ́rùn, tí ọkọ náà lọ fẹ́yàn tó wù ú. Why not about that? Ẹ̀yin tèmi, ó cruise ní, ṣùgbọ́n ẹ̀yin tèmi, ó dẹ̀ ṣeé ṣe gan. I'm telling you, irú nǹkan yìí ó lè dínwọ́ ìwà ìbàjẹ́, à ń gbọ́mọ bà fọ́ṣun, à ń para ẹni, ó lè dínkù nínú ìgbéyàwó. Tí lọ́kọláya tí wọ́n bá ti ní problem pẹ̀lú ara wọn, àwọn ọmọ náà ti bẹ̀rẹ̀ sí ní ní problem pẹ̀lú ara wọn náà nìyẹn. Inú ilé yẹn ò lè tòrò, kò lè dùn dáadáa mọ́. Society at large gan kò lè dùn mọ́. What do you think about it? Ẹ wo alẹ́ rẹbẹ, alẹ́ rẹbẹ eléyìí, ó ta, ó le. Mo fẹ́ kí o lower fídíò rẹ̀, lower video. Yes, mo sì wà on seat. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lénìí. Ẹ fi sí consideration, ẹ fún mi ní comment. Bye for now.